Ṣẹ̀gàn mi dògo o, ṣẹ̀gàn mi dògo o, Ọlọ́run alágbára. Ṣẹ̀gàn mi dògo o, ṣẹ̀gàn mi dògo o, Ọlọ́run wá mú mi ṣàṣeyọrí. Ṣẹ̀gàn mi dògo o, ṣẹ̀gàn mi dògo o, Ọlọ́run alágbára. Ṣẹ̀gàn mi dògo o, ṣẹ̀gàn mi dògo o, Ọlọ́run wá mú mi ṣàṣeyọrí. Báyé bá rò pé ó ti tán, ṣebí wọn lálára gbà yìí dá. Báyé bá rò pé ó parí, ṣebí wọn lá fún ní má sì rẹ́gùn. Ṣẹ̀gàn mi dògo o, ṣẹ̀gàn mi dògo o, Ọlọ́run alágbára. Ṣẹ̀gàn mi dògo o, ṣẹ̀gàn mi dògo o, Ọlọ́run wá mú mi ṣàṣeyọrí. I can do all things through the Lord my God, who strengthens me, I know. Èmi lè ṣe ohun gbogbo nínú Olúwa mi, ọba tí ó fi agbára fún mi. I can do all things through the Lord my God, who strengthens me, I know. Èmi lè ṣe ohun gbogbo nínú Olúwa mi, ọba tí ó fi agbára fún mi. Ṣẹ̀gàn mi dògo o, ṣẹ̀gàn mi dògo o, Ọlọ́run alágbára. Ṣẹ̀gàn mi dògo o, ó tó gẹ́. Ṣẹ̀gàn mi dògo o, Ọlọ́run wá mú mi ṣàṣeyọrí. Thank you, Jesus.